Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ lónìí ni ó wá ní Naija ni wọ́n, àgbàlagbà ni wọ́n wá ní Nigeria is still sleeping, bí a ṣe ń sùn. Wọ́n wá ní pé tòótọ́ ni, we still in slumber and a lot of intimidation, oppression ló ń ṣẹlẹ̀. Ká má lè sòótọ́ ọ̀rọ̀, no freedom of speech. Tó bá sọ nǹkan, especially àwọn ológun, tó bá put wọn down, politicians, wọ́n lè retaliate. And it stems from the house too. When your parents are wrong, ká lè correct wọn, wọ́n á ní èèyàn kì í sọ pé àgbàlagbà máa ń purọ́. And a lot of times, tá a bá fẹ́ràn, a kì í lè correct wọn, which is not supposed to be true. Tí wọ́n bá ṣẹ̀ or tó bá ń ṣe àìdá, ó yẹ ká lè correct wọn, especially in Nigeria. Kò yẹ ká máa gbójú sẹ́gbẹ̀ẹ́ pé a kò kàn mí o, because kò kàn ẹ́ lónìí, ó lè kàn ẹ́ lọ́la. Ó tẹ̀lé má kàn ẹ́ lọ́la, ó lè jẹ́ bí ẹ ló máa kàn. Nǹkan tí onítọ̀hún yẹn sọ, mo jókòó, mo wò ó tòótọ́ pé tòótọ́ ni. Ọ̀nà rèé, ìgbẹ́ rèé. A lot of us, torí nǹkan tá a máa jẹ, ìgbẹ́ la máa dorí kọ. We can see how Nigeria is now. A ti gbòmìnira láti 1960, but kò sí lọ síwájú ní Nigeria. And a lot of our problems is related to number one, na population ó pẹ̀lú religion, tribalism ó pẹ̀lú. Tí preacher bá ń ṣe nǹkan tó dáńsì, wọ́n ní man of God. Ẹni mélòó lọ́lọ́run pè ní gbogbo àwọn people yìí? Ẹlòmíì, torí nǹkan tó máa jẹ lọ́ ṣe ṣí mosque, lọ́ ṣe ṣí mọ́ṣáláṣí, lọ́ ṣe ṣe babaláwo. Ayé àtijọ́, àwọn èèyàn ṣe babaláwo ní òtítọ́, àwọn èèyàn lọ sí church lótìtọ́, wọ́n lọ sí mọ́ṣáláṣí lótìtọ́. Òṣòtítọ́ wà ní majority ilé ìjọsìn ní Nàìjíríà sí. Ọtún èèyàn máa jẹ, ẹlòmíì máa jẹ, òun ló ṣe ṣí church or mosque or ilé Ifá. Ọlọ́run máa mú gbogbo wa. But ìjọ́ tí Nàìjíríà, tí citizen of Nigeria tó bá ní right láti lè sọ̀rọ̀ without intimidation, without oppression, without retaliation, Nàìjíríà máa rojú ká lè sọ tọ̀rọ̀. Torí mo rántí ìgbà kan tí kan lọ ra train wá láti India, train tó ti bàjẹ́, wọ́n ṣáà tún kùn, wọ́n refurbish ẹ̀, train yẹn wá ṣiṣẹ́. Ìgbà tó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun ti rà á, òun ti rà á ná, kò sí nǹkan tó ń lè ṣe sí, kò sí accountability, kò sí pé wọ́n gbé lọ sí ilé ẹjọ́, wọ́n fi jófin. Bí mo rántí ìgbà tí wọ́n máa ń pa àwọn olè ní Nàìjíríà, olè dínkù. Kì í ṣe pé mo lọ́wọ́ sí pé kó máa pààyàn, mo kàn fi ṣe example ní ó lè dínkù. Onísìn, wọ́n á bá orí èèyàn lórí lọ́wọ́ imam, wọ́n á bá orí èèyàn lọ́wọ́ pastor, wọ́n á lọ burn church mi down tó lọ́ rògbò àwọn èèyàn lábẹ́ church. Awórò lè lot of people lò. Ìkan mo rí láìpẹ́ yìí sí tọ̀rọ̀ fọ́ church ẹ̀, ìkòkò ìkòkò ògùn oríṣiríṣi lọ́wọ́ jáde ńbẹ̀. Why are we so gullible to religion? Tó wá tiẹ̀ wá jẹ́ pé Nàìjíríà ní Jésù kú sí, ṣó máa le tó tó yìí? Because some people will go to church, you see them, they pray, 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 wọ́n fẹ́ suffocate. Ọlọ́run ò rorò tó tó yẹn. Tápẹ́ Ọlọ́run rorò tó tó yẹn, àwọn èèyàn kan ní ilé ayé yìí, wọ́n máa drop dead ní pẹ̀pẹ̀pẹ̀lẹ́, máa ṣa òkú wọn torí wọ́n ṣe èèyàn tó dáa. Bọ́rọ̀ àwọn yẹn ló máa ń live to be very old. Báwo ni o ṣe máa lọ sí church tí wọ́n máa gbàdúrà tó máa ṣorí báyìí? Brain pàápàá lè shift. Torí mo ṣe ro nǹkan tí onítàn yẹn sọ lónìí pé we are still sleeping. When are we going to wake up? Ká mọ right sí wrong, kí àtẹnujẹ kó má bàa tiwa jẹ́, ká lè sòótọ́ ọ̀rọ̀, ká máa gbójú kúrò nínú ibi. Ẹ dẹ̀ lè blame wọn gbà míì náà. If you fight for your right and you lose your life, ẹni mélòó ló fẹ́ tọ́jú family tó fi sílẹ̀?
Àìmọye èèyàn tó ti kú. Ta ló lọ bẹ ẹ̀wọ̀n wò, tó lọ bẹ family, ìyàwó, ọmọ, ẹbí, tó lọ bẹ̀ wọ́n wò? You are just on your own wá mi. And mo béèyàn kan sọ̀rọ̀ ńjọ́ kan, mo ní churches Nàìjíríà ti pọ̀ jù. Ó ní à pé kò pọ̀, pé nǹkan tó ń save wa nìyẹn. Mo ní we are just brainwashed. A lot of àwọn ìlú tó ń make ẹ̀ sí wọn ní church, wọn ń pay tithes, wọ́n tẹra mọ́ iṣẹ́ ọwọ́ wọn, wọ́n máa jí láàárọ̀, kì í ṣe pé church ló kọ́kọ́ ń lọ, wọ́n máa pray sí nǹkan tó believe nínú ẹ̀, but wọ́n máa gba ibi iṣẹ́ wọn lọ. But àwa, Monday to Sunday la fi lọ sí church, lọ sí mọ́ṣáláṣí. Ṣó yẹ kó le tó tó yẹn? Ṣó yẹ kó le tó tó yẹn? Ẹlòmíì, nǹkan kan tó fi ń jẹ, pásítọ̀ á ní kó lọ mú wá, á ní man of God, á mú lọ, expecting God to provide another one. But Ọlọ́run fún ẹ ní nǹkan kan tó lọ fún man of God, you think he's going to bless you again with another? Ebi ló máa parọ́ àwọn ìbẹ́ èèyàn kú. Tó mo ti rí rí lady yẹn tó ní cow tó ṣe wàrà tó ń tà, man of God kó lọ mú cow wá, ẹyọ kan tó ní, ó mú lọ sí church, ó wà lọ ń tọrọ owó. Bàbá ẹ̀ wá ní cow tó ń rí lẹ̀ lánàá, kó lóun ti lọ fún church yẹn. Wá ní ṣé kìí ṣe pé orí ẹ̀ ò pé? Cow ilé ẹ̀ nìyẹn ń sìn, kò ní fence, àwọn ẹran ẹ̀ wọ́n máa lọ, ò ní rí wọn mọ́, àwọn míì àti jí wọn. Iṣẹ́ tó rọra ń ṣe tó mú tọ́rọ́ kọ́bọ̀ wá, ó lọ mú cow ẹyọ kan tó ní òní méjì, òní mẹ́ta, ó lọ fún man of God. Bí èpè nígbà mi tí bá kàn jókòó pé ta ló kó bá wa. Then ọkọ mi á tún wá lọ sí ìgbà slave trade, màá tún wá wò pé ṣé kìí ṣe ìyà ẹ̀ṣẹ̀ slave trade ló jẹ wá dòní? Because tí wọ́n bá lè wọ ọmọ kan tó bí, àbọ̀ ọmọ méjì, àbọ̀ mẹ́ta tó tà, tó mọ̀ pé ò ní rí wọn mọ́, then àwọn òyìnbó tẹ̀ta wọn fún, do you think wọ́n máa trust wa? Wọ́n lè trust wa. Torí ẹ̀ lọ ṣe ń wá sí Áfíríkà, tó máa máa ra gbogbo nǹkan tá a ní, tó bá máa jí wọn á jí ń bẹ̀. Àìmọye èèyàn tó yẹ pé ojú wọn wà lára Áfíríkà yẹn, tó yẹ pé tó bá mú Áfíríkà tó fún wọn fún bí ọdún 3, táwa fúnra wa tá bá padà lọ sí Áfíríkà kọ́ ship wa, a máa lanú lẹ́nu pé wow, ìwọ̀nba tá a ní kò jọ wá lójú. We are too materialistic. Oppression ó ti pọ̀ jù. Nǹkan tí mi tó máa fọwọ́ mi lọ fà á, ó ti pọ̀ jù. Àdúrà mi pé k'Ọlọ́run jí wa kúrò ní ohun ẹ̀ṣẹ̀, ká move from right to left, wrong to right. A lot of things ló ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí tó yẹ pé it's not okay. Oúnjẹ kò sí, kò sí iṣẹ́, kò sí iná, kò sí títì, healthcare ò sí, security tẹ̀ wá worse. Ẹni tó bá fẹ́ lọ́lé ń sìn, ẹ̀rù máa máa bà láti lọ́lé. Àìmọye èèyàn ló máa vow pé àwọn ò fẹ́ lọ sí Nàìjíríà mọ́. Àwọn kan dẹ̀ ti lọ, tó yẹ pé wọ́n ti lose ẹ̀mí wọn síbẹ̀, tó yẹ pé àwọn tó trust ló ṣekú pa wọ́n. Báwo làwọn ọmọ tí wọ́n filẹ̀ bí ṣe máa fẹ́ lọ sí Nàìjíríà? Àyẹ̀ pé wọ́n lose one parent or two parents sí kidnapping, ransom, gbogbo kan bẹ́ẹ̀, ritualist. Má ṣe o. A dẹ̀ ní nǹkan tá a fi lè survive. Bí wọ́n bá lọ ta ní Nàìjíríà tó dọ́mi ata yẹn síta, ó máa wù ní. Ẹlòmíì ló kó lẹ́yìn bẹ́ẹ̀, kò lè gbìn nǹkan kan. Handovers ló ń fẹ́, handouts. Ó ṣáà máa fún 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 fún. Wọ́n máa fún 20,000 máa nà jẹ, wọ́n á fún 40 máa nà jẹ. Kò sí pé, ah, kí mo lè fowó yìí ṣe? Ṣé mo fẹ́ máa dín puff-puff ni àbí mo fẹ́ máa dín àkàrà? Ṣé mo fẹ́ lọ kọ́ṣẹ́ ọwọ́? Iṣẹ́ ọwọ́ pay. Àìmọye èèyàn nílùú, iṣẹ́ ọwọ́ ló fi ń gbéra. Tó bá ní iṣẹ́ ọwọ́ yẹn, wọn ò lè survive. Tó bá máa ṣe irun sìn, braid, ó kéré jù, wàá san $50. Ẹ jẹ́ ká ṣẹ́ yẹn sówó náírà. Gèlè ní ẹ lè bí ní party, tó bá máa wé gèlè, $30. Ìgbà ayé 20 ti lọ. Makeup, wọ́n máa charge you as a group, wọ́n á fún yín discount. Wọ́n lè sọ pé 800, wọ́n lè sọ pé 900, wọ́n lè ní 1,000 and more, more, more. Àwọn kan dẹ̀ wà Nàìjíríà yẹn, wọ́n máa sọ, wọ́n máa jí ni, wọ́n máa pray, "God, bless me."
Idle hand, kò ṣiṣẹ́ rí. Wọ́n sùn, wọ́n jí ni. Àwọn kan dẹ̀ wá ń lù yìí, wọ́n ṣiṣẹ́, wọ́n send owó yẹn sílé. Pẹ̀lú ẹ̀ náà, ẹ̀ appreciate ẹ̀. Wọ́n máa sọ̀rọ̀ wọn yẹn lẹ́gbọ́n, máa jẹ́ alága ìdúró àti alága ìjókòó sí ọ̀rọ̀ wọn. Why are we so wicked? Entitlement wa bà wá jẹ́. Ẹ̀gbọ́n mi ló ní láti ṣe fún mi ni. I wish I have ẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn náà tó máa ṣe fún mi. Ọlọ́run má mú gbogbo wa o. Ọlọ́run jí wa kúrò nínú oorun ẹ̀ṣẹ̀. Ká mọ̀ ní tó tọ́ àti ní tó tọ́, ká mọ̀. Ká má máa tanra wa jẹ. Ọlọ́run ò rorò tó tó yẹn. Ọlọ́run ò rorò tó tó yẹn. Ọlọ́run rí ọkàn wa. Religion is kindness. How many people are you helping? Ìgbà tí onítọ̀hún sọ pé we are still sleeping in Africa, ó hit me so hard. Ó dùn mí, but òótọ́ ọ̀rọ̀ onítọ̀hún yẹn sọ, we are still asleep. Kọ́lọ́run jí wa. Kọ́lọ́run ọba kó jí wa. Àwọn kan wo Nàìjíríà yẹn, tọ́wọ́ wọn bá tẹ̀, ha cha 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 o. I ní believe àrà tó máa fi Áfíríkà yẹn ṣe àbí Nàìjà. O lè jáde lọ aago 7. O lè jáde ibi 2 a.m. Ice cream wọn ẹ̀ mo máa kúrò nílé ẹ̀yìn ó lọ rà á. Obìnrin ó máa bọ́ sínú mọ́tò, a máa lọ sí party, a máa dárìn kan bọ̀ nílé àwa nìkan. Ṣé wọ́n bí yàn dá bẹ́ẹ̀ ní Nàìjíríà? Ẹ tiẹ̀ pé mẹ́fà pàápàá, àdúrà lẹ máa fi gbà tí máa fi délé. Ẹ ká jí kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ ká wá ṣẹ̀ṣẹ̀. Ká máa dúró pọ̀ máa fún wa, fún wa, fún wa, fún wa. Ọlọ́run máa ń bless ẹni tó bá ń ṣe nǹkan. Wọ́n lọ́wọ́ tó bá di ilẹ̀ ní rorẹ́ ló máa ń sọ àbí nǹkan kan. But God wake us up. But à ń sùn ní Africa. Ọlọ́run jí wa. Kì í ṣe gbogbo wa náà là ń sùn, but majority are still sleeping. Ọlọ́run jí wa. Kó pa àṣìṣe wa rẹ́. Kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Peace out. God help us. God have mercy on us all. Peace out. Ire o.